Are still in mood of thanksgiving.
A ṣì wà ní àkókò àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ká jókòó fún ọ̀gbà díẹ̀.
We are going to have a seat for a few seconds
Torí àkókò wa náà ò pọ̀.
because our time is not that much.
Ká tó lọ sínú àdúrà.
And before we go into the prayer,
A wo ẹsẹ̀ Bíbélì tó sọ wípé Psalm 120 103.
I want us to check the scripture. Psalm 103,
Èyí tó sọ fún wa wípé number verse 1.
Psalm 103, verse 1,
Òun ló sọ fún wa wípé
and it says,
ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi.
Say, give thanks to the Lord,
Kí o má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀.
and do not forget all his benefits.
Má ṣe gbàgbé gbogbo oore rẹ̀.
Do not forget all his benefits.
Orin kan sọ wípé tá a bá ní ká kàrí Olúwa, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́.
A song says if we are to count the blessing of the Lord,
Tá a bá ní ká wò láti January títí di àkókò yìí,
if we are to consider all that God has done
à á mọ̀ wípé ọ̀pọ̀ oore lọ́lọ́run ti ṣe fún wa.
Then we'll be able to tell that God has done marvelous things.
Nígbà tí orin tí wọ́n kọ tó nísinsìnyí nínú orin ìwé tó orin tó kọ fún wa tán
Just in the hymn that we just finished singing now.
Ó sọ wípé ka ìbùkún rẹ.
It says, count your blessings.
Kí o kó kà wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan.
Count them one after the other.
Wọ inú ààfin ọkàn rẹ lọ.
He said, search through the intent of your
Wo ìpìlẹ̀ tó fi bẹ̀rẹ̀ ní January.
Look at the foundation of January.
Wo èyí tó ṣe ní February.
Stretch towards February.
March, April, May, June, July.
In March, April, May, June, July.
Rí wípé kò dáwọ́ oore ẹ̀ dúró.
That is, he has not stopped.
August, September, October, November.
What about August, September, October?
Ó wá mú wa wà ní December, èmi àti wọ́n wà ní thirty first of December.
And right now we are in December, and even now it is 31st of December.
Ká má ṣe rò wípé nítorí pé àmàdúrà gbà ní.
We should not consider that it is through our prayer.
Ká má ṣe rò pé nítorí àánú wa ló tó bẹ́ẹ̀.
By now we should know that it is not by our giving,
Àbí inú rere tá à ń ṣe ló tó bẹ́ẹ̀.
neither is it by our good works.
Ṣùgbọ́n nípa àánú rẹ̀ ló ká èmi àti ẹ̀yin yẹ ní àṣálẹ̀.
But by His mercy, God has counted us worthy tonight.
Ó tilẹ̀ sọ kankan nínú ìwé Deuteronomy orí 11 ẹsẹ̀ 12 yẹn.
And God says something even in the book of Deuteronomy.
Ó ní ilẹ̀ ayé wa jẹ́ ibi tó òun Ọlọ́run bójútó.
He said our life is that which God has concerned about.
Ó ní ojú òun Olúwa wà pẹ̀lú wa láti January títí dé òpin yìí.
He said His grace has been with us even from January till today.
Tá a bá ní kí tí káwọn ká máa wò ó lẹ́kọ̀ọ́ òjọ̀kan.
Then if we are to consider it one after the other, then we will know that a whole lot of rain has happened.
A rí wípé òjò rọ̀, ilẹ̀ mú. Ọ̀pọ̀ ìjì jà, ṣùgbọ́n ìjì ìbànújẹ́ ò jà wá.
A whole lot of evil has happened, but it has not come over us.
Lórí
Even in Capstone, even in every family,
Nínú ìdílé kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ọmọdé, gẹ́gẹ́ bí àgbà.
as youth, as young,
Ọlọ́run tí ò jẹ́ ká gba ìpè ìbànújẹ́ níbikíbi.
The same God that does not allow us
Ẹ jẹ́ ká máa wo àṣàrò ká máa ṣe àṣàrò ọkàn wa lọ́wọ́lọ́wọ́.
So can we begin to have a search in our heart
Ní ìwọ̀n bàtà fẹ́ dìde láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
so that we will be able to stand up and
Ka oore Ọlọ́run nínú ayé rẹ kó mọ̀ bó ṣe fẹ́ dúpẹ́.
that you might be able to count the blessing of the Lord and know how to thank Him.
Torí tó bá jẹ́ ènìyàn ló ṣerú èyí fún wa,
Because if it were to be human being that have done this,
a tilẹ̀ máa rò yí kó yẹ ká ní return tá a máa kó.
then by now the person should be expecting a return.
Ṣùgbọ́n Ọlọ́run ò gbowó lọ́wọ́ wa.
But God has not demanded for He has not demanded for He has not demanded for
Kò béèrè obì lọ́wọ́ wa. Kò ní kó kọ́lé fún òun. Ẹlòmíì á ní mọ́tò lòún fẹ́ fi gba ẹ̀jẹ̀ tó ń sọ fún ẹ.
But one will say that he needed a
Ṣùgbọ́n tọ́lọ́run béèrè lọ́wọ́ èmi àti ẹ̀yin ní àṣálẹ̀.
But one thing God has asked from you tonight, He said, give thanks to the Lord, O my soul.
Fi ìbùkún fún Olúwa, Kí a má sì ṣe gbàgbé oore rẹ̀ ní ọ̀kan òjọ̀kan.
And do not forget all of